Ó jọ gàté, kò jọ gàté, ó fi ẹsẹ̀ méjèèjì tiro. Whoever tí ó bá come up pẹ̀lú idea park and garages ní Lagos State pé kí wọ́n fi MC Musiliu Akínsànyà, kí wọ́n fi head committee yẹn, onítọ̀hún ò ṣe dáadáa. Whoever tí ó bá advice Governor Babájídé Sanwó-Olú ní orí park and garages ní Lagos State, onítọ̀hún ò fẹ́ dáadáa fún Governor Jídé Sanwó-Olú. Onítọ̀hún ò dẹ̀ ṣe dáadáa fún gbogbo àwọn ará Lagos State. Governor Babájídé Sanwó-Olú, ibikíbi tí ẹ bá ti rí idea yìí àbí whoever tí ó bá fún yín ní advice yìí tí ẹ dẹ̀ mú tẹ́ dẹ̀ mú lò, èmi á sọ fún yín pé bàbá wrong move ni, wrong move láyé àti ọ̀run. Òun ni nǹkan tí ẹ ṣe fún gbogbo ará Lagos State, torí ẹ fi wọn gbogbo èèyàn, gbogbo ará Nàìjíríà àti gbogbo ará Lagos State pé ẹ ní ìfẹ́ àwọn aráàlú ni. Tí ó bá síbẹ̀, ẹ ní come up pẹ̀lú idea tí ẹ come up pẹ̀lú yìí. Wọ́n ní there is no smoke without fire. A ti ń gbọ́ awuyewuye ní ẹnujọ́ mẹ́ta yìí láti beginning of March, nígbà tí NURTW tí wọ́n ti ní problem pẹ̀lú Lagos State chapter wọn tí Musiliu Akinsanya head. Àwọn èèyàn dẹ̀ ń wò pé move tí ẹ gbé nígbà yẹn láti suspend activity NURTW pé wise move ni, ṣùgbọ́n nísìnyí ẹ ti fi wọn àwọn èèyàn pé ẹ ti take side, torí ẹ take side completely tí nǹkan tí àwọn èèyàn lérò pé ẹ fẹ́ come in ni. So ìdí èyí, èmi á sọ fún yín pé tó bá yẹ pé torí 2023 agenda ni ẹ ṣe ṣe léyìí, èmi ò mọ bẹ́ẹ̀ fẹ́ jẹ lọ o. Mi ò mọ bí present government yìí bó ṣe fẹ́ jẹ lọ ní 2023 ní Lagos State, torí tí ẹ bá take side, NURTW ní àwọn suspend member títí wọn, ẹ̀yin dẹ̀ fẹ́ intervene. The only thing tí ẹ dẹ̀ wò pé ó wà suitable fún àwọn ará Lagos State ní kí ẹ mú ẹni tí national body tí wọ́n suspend kẹ́ wá fi head committee park and garages ní Lagos State. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, because àwọn tẹ kójọ sí orí committee yẹn, ẹ ti jẹ́ kí a fi wọ́n láti orí number one tó jẹ́ Hakeem Odumosu, former retired AIG nínú ọlọ́pàá. Ẹ ti jẹ́ ká mọ̀ pé card carrier APC ni. Then number two, ẹni tí ó jẹ́ SSA to the governor on sport, ìyẹn Anthony Adéyínká Adébóyè alias Zulu Authority, ìyẹn náà wà ní inú committee tí ó máa oversee activities park and garages ní Lagos State. Ṣó ti fi iṣẹ́ SSA lẹ̀ ni? Then three, èyí tó wà ridiculous jù ní inú ẹ̀, òun ni Dr. Taiwo Salam tó jẹ́ former permanent secretary nínú administration yìí, tí ó dẹ̀ tún jẹ́ senior lecturer ní Lagos State University as we speak. Òun lè fi ṣe secretary ní orí park and garages. Ṣé àwọn náà máa fi iṣẹ́ lecturer lẹ̀ ni? Or ẹni tí ó jẹ́ senior lecturer á wá demote wá sí orí position secretary fún park and garages? Gbogbo àwọn move yìí, wrong move ni o, wrong move and ridiculous move ni. So tó bá yẹ pé torí agenda 2023 ni, èmi ò mọ bẹ́ẹ̀ fẹ́ jẹ lọ o, torí ìgbà tí honourable commissioner On Information and Strategy, ìyẹn Honourable Gbẹ́ngà Ọmọ́tọ̀ṣọ́, tí wọ́n appear ní orí TVC News, wọ́n promise pé Lagos State Government ò ní take side, pé Lagos State Government dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n dẹ̀ tún promise, wọ́n ní Lagos State Government máa gbé committee tí ó wà tí ò tiẹ̀ ní anything to do with NURTW members ni wọ́n máa gbé wá, which is àwọn tí wọ́n mọ A to Z ní inú transportation sector, àwọn tí wọ́n ní investment ní inú transportation business, àwọn tí wọ́n mọ bí wọ́n ṣe lè run affairs park and garages. Nǹkan tí Honourable Commissioner Gbẹ́ngà Ọmọ́tọ̀ṣọ́ tí wọ́n sọ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí à ń rí ní ọjọ́ èní is different to nǹkan tí Honourable Commissioner wa sọ ní orí national television. Ìdí èyí, èmi sọ fún yín pé wrong move ni, torí ṣé ẹ wo gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Lagos State, ẹ rí àwọn èèyàn tí ẹ lè kó sí inú committee yẹn, tó yẹ pé gbogbo àwọn aráàlú ni wọ́n ń complain ní orí NURTW, tí wọ́n ń complain lórí members wọn àti activity tí wọ́n ń ṣe àti bí wọ́n ṣe fi ara ní àwọn èèyàn ní Lagos State. Ẹ wá wò pé the best thing tẹ́ lè ṣe fún ara yín òun ni kí ẹ mú ẹni tí wọ́n ti suspend àbí ẹni tí ẹnu ń kùn in the name of Musiliu Akinsanya ni ẹ wá rí i pé ó deemed fit láti lè oversee committee park and garages ní Lagos State. Ẹ gbọ́ nǹkan tí Honourable Commissioner yìí sọ pẹ̀lú ẹnu ara ẹ̀.
Government's plan is to set up a committee of stakeholders, people who know the ABC of that sector, who will move in there and take over the running of the motor parks and garages, so that people will not come and say because we are members of NURTW and our members are the people operating in parks, we have to do this, we have to do that, so that some of the acts of violence Associated and lawlessness associated with such operations at parks, and then especially the animosity between the headquarters and the Lagos chapter.
Lawlessness.
You don't want a spillover of that to the streets where people will begin to panic, we begin to move about in fear. We don't want that. So there is going to be a parks committee which is being put together that is going to move into the place and run the place in a modern way, in a way that it will not give anybody any headache.
So this is a work in progress, is it then? This committee of stakeholders that you spoke about.
Yeah.
Stakeholders would be what? Or who are the stakeholders in this kind of a case? Because I imagine we want to take NURTW. I don't know the extent whether you want them in or out, but stakeholders, you're talking about the owners, road transport organizers. Who would be the stakeholders in a case like this?
You will agree with me that it's a very large sector, very large and important sector, and specialized sector too. Anybody who is, say somebody like you, a journalist, you do not know the workings of the motor parks, how they are run, how they do their activities there. All you know is for you to just stay in your newsroom and do your job. So there are people too who are specialists in that area. They are experts who have been in transport sector for years. Those are the stakeholders that we are talking about.
So ṣé idea Governor Babájídé Sanwó-Olú nìyẹn, àbí ṣé nǹkan tí Honourable Commissioner yín tí ó mì nìyẹn pé àwọn tí wọ́n mọ A to Z transportation system, àwọn tí wọ́n jẹ́ expert ní inú transportation system, ṣé àwọn bíi Anthony Adéyínká Adébóyè, ṣé àwọn bíi Hakeem Odumosu, ṣé àwọn bíi Dr. Taiwo Salam, ṣé àwọn tí wọ́n jẹ́ expert ní inú transportation system nìyẹn? Torí ẹ wo dáadáa, àwọn tí ẹ kó sí orí list yẹn, about half of them, àwọn tí wọ́n ní wọ́n pull out kúrò ní Inú NURTW ni. Then àwọn títí yín ní inú Lagos State yẹn, nínú administration yín, àwọn náà ni ẹ tún kójọ sí inú ẹ̀. Ó kù díẹ̀ káàtó, ó dẹ̀ wà very, very ridiculous, and it is a slap on the face of every Lagosian, torí eléyìí tí ẹ fi rá àwọn èèyàn ní ojú yìí, ó ṣò pé ẹ nífẹ̀ẹ́ àwọn aráàlú, ẹ dẹ̀ mean well fún àwọn aráàlú. So tó bá yẹ pé torí 2023 agenda lẹ ṣe ṣe eléyìí, èmi á sọ fún yín o pé ẹ máa need ju more than vote àwọn member NURTW lọ, àbí bóyá member motor park and garages ní ká pè wọ́n, torí mi ò mọ bẹ́ẹ̀ fẹ́ ṣe tó bá di 2023. Good luck.